Ta ló ní ìdánilójú gangan gan tó lè búra sí pé àlìjánà lòun lọ?
Àlùjánnà ń sọ.
Àti pé irú àlìjánà báyìí ló dá lójú kóun lọ.
Òun lọ, ta ló ní ìdánilójú, ta ló lè búra sí sàtífíkẹ̀tì wà lọ́wọ́ rẹ̀ báyìí, yẹn sì kó kọ́kọ́rọ́ rẹ̀ fún.
Tí wọ́n bá tó bẹ̀ búra sí.
Búra sí. Àlùjánnà tẹ̀lé sọ́ọ̀bà kàrí kọ́sọ́rọ́ tó sáré ìjà kọ́ búra sí.
Èèyàn bá ti tasẹ̀ àgẹ̀rẹ̀ kúò lójú ọ̀nà iṣẹ́ tá a rán, yóò máa kàbùkù.
Yóò máa kàbùkù ní o.
Yóò máa yẹ̀yẹ́.
Ó máa jára tiẹ̀.
Nǹkan gbélé àwa àfáà lọ́wọ́ ọ̀tọ̀. Ọ̀tọ̀ ní tá à ń rán.
Ọ̀tọ̀ ní tá a rán.
Ọ̀tọ̀ ní iṣẹ́ tá à ń rán wa.
Ọ̀tọ̀ ní iṣẹ́ tí a rán wa.
Ọ̀tọ̀ ní tá à ń jẹ́.
Ọ̀tọ̀ ní tá a jẹ́.
أن أقيموا الدين.
Nítorí ní àṣẹ ní ká gbẹ̀sìn dúró.
Agbẹ́sẹ̀ dúró ni.
Àfi mùdí ìnà.
أن أقيموا الدين ولا تتفرقوا فيه.
Ẹ wàá rí báyìí. Kọ̀dìríà ó ti pín o.
Ó ti pín.
Kọ̀dìríà ti pín.
Tí ó sì yẹ orí bẹ́ẹ̀.
Ọ̀tọ̀ ní sọ̀làtíyà. Ọ̀tọ̀ ní Ọ̀tọ̀ ní sọ́bà.
Ọ̀tọ̀ ní sọ́bà. Sọ́bà tó lè kọ̀díríà, ọ̀tọ̀ kọ̀díríà sọ̀làtíyà.
Ọ̀tọ̀ ní kọ̀dìríà sọ̀làtíyà.
Ó ti pín.
Ó ti pín.
Ó ti pín.
Tìjàníyà ńkọ́? Àwọn náà ti pín yẹlẹ.
Àwọn náà ti pín.
Ọ̀tọ̀ ní Ọ̀tọ̀ ní Jàfàríyà.
Ọ̀tọ̀ ní Jàfàríyà.
Ọ̀tọ̀ ní Fẹ́ìdọ̀.
Ọ̀tọ̀ ní Fẹ́dọ̀.
Ọ̀tọ̀ ní Fẹ́ìdọ̀ náà ní Ibrahimiyya. So gbogbo ẹ̀ ti pín.
Gbogbo ẹ ti pín.
Bẹ́ẹ̀ náà làálù súnà wájà bá.
Àwọn náà pín.
Ọ̀tọ̀ ní Sálàfí, ọ̀tọ̀ ní serious Sálàfí.
Ọ̀tọ̀ ní serious Sàlàfí, serious Sàlàfí.
Ọ̀tọ̀ ní serious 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 Sálàfí.
Sàlàfí. Ọ̀tọ̀ tó làwọn Jàbàtíyà.
Ọ̀tọ̀ náà Jàbàtíyà.
Ọ̀tọ̀ ní Sàlàfíyà.
أن أقيموا الدين ولا تتفرقوا فيه.
Ẹ dákun, ṣé sẹ́tàn ara wa là ń jẹun?
Ṣẹ́ṣẹ́ tí wọ́n á wà láń jẹ́ yẹn. Mélòó lókè ọ̀tá pín méjì.
A kàn ń tanra wa jẹ.
À ń tara wa jẹ lásán.
Tàwa lùsùn náà ló ti ẹ̀pọ̀ jù.
Tí wọ́n ti ẹ̀kọ́ ọ̀gá tí wọ́n pọ̀.
Irú àwọn kan sìn, wọ́n tún máa takò àwọn kan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ní tàwọn amòkòkò.
Ayò.
Ọ̀tọ̀ ní tàwọn 1990.
Àwọn 1990. Ọ̀tọ̀ ní 1980.
Ọ̀tọ̀ 1980. Wọ́n wà á sàn dàgbò ẹ̀rú.
Wọ́n sá da gbogbo ẹ̀rú. Wọ́n tún máa takora wọn. Wọ́n á ní pátí tó ń wáyẹ. Irọ́ lásán.
Ẹ wo bí àfífù díìnì bí iyì rẹ̀ ò bá ṣe tún lágbára tó bá a bá parapọ̀ ni. Àbí nígbà tí wọn ò gbọ́ ọ̀rọ̀ tí yóò gbọ́ tí a dá sí. Àwọn sàlàtíyà, àwọn gbà kan rí pẹ́tọ̀ àwa làwa nígbà tá a ti gbé wa. Ṣé ẹ ti gbàgbé pé kòdìrí àpọ̀?
Wọ́n pọ̀.
Àfa ò gbọ́rọ̀ yìí.
Kọ̀dìríyà pọ̀. Ti gbàgbé ni.
Olórí kọ̀dìrí àwa wá ó kàn lọ rí gómìnà àṣà pé wúbùrì àṣà.
Ìfẹ́ pé ìtòrò ń sá.
Ó ṣàṣìṣe pé àwa la wà bẹ̀ sá.
Àwa ni ẹwà ń bẹ̀, àná níyì o.
Àwọn ìsọ́ba náà wà bẹ̀.
Àwọn náà wà bẹ́ẹ̀.
Wọn náà bá ṣe tí wọn dá sí.
Ọ̀dà sí.
Kálukú kátírà.
Wọ́n gbé àwọn láti kàbàrà.
A sì ríṣẹ́ tí àwọn bàbá yẹn ṣe.
A rí.
A sì ń tẹ̀lé wọn.
Adé tẹ̀lé wọn.
Pẹ̀lú àníyàn dáadáa.
Pẹ̀lú àníyàn dáadáa, kí là ń dá méjì bẹ́ẹ̀?
Kí là ń dá
Kí ló ti pín sí méjì? Kí ló dé ká sọ̀kan?
Kí ló dé?
Kí ló dé ká sọ̀kan ká jẹ́ kan?
An aqimu dina wala tatafarraqu. Ṣebí Kùránì là ń kà yìí.
أن أقيموا الدين ولا تتفرقوا فيه.
Ẹ̀yin Tìjàníyà, ẹ parapọ̀.
Ẹ parapọ̀, ẹ di ká.
Kọ̀dìríyà, ẹ parapọ̀.
Ẹ parapọ̀, àti sọ́bà àti sọ̀làtíyà ẹgbẹ́ kan ṣoṣo.
Ẹ kóra yín mọ́ra.
Àti Tìjàníyà àti Jàfàríyà ẹgbẹ́ kan ṣoṣo.
Ẹ̀yin Sálàfí.
Ẹ̀yin Sálàfí náà, ẹ̀yin náà parapọ̀, ẹgbẹ́ kan.
Ẹ jẹ́ kan.
Ẹgbẹ́ kan ṣoṣo.
Kí ló dé?
Kí ló dé ẹ pín sí méjì, ẹ pín sí mẹ́ta, ẹ pín márùn-ún?
Ẹ wà máa kàfàrà ara yín.
Ẹ máa kọ̀ dẹ́mu ara yín.
Ẹ máa kọ̀ dẹ́mu ara yín.
Wọ́n ní ẹ má darí òkú ní social media kún fábùkù tẹ́ ń kara wọn.
Ẹ̀yin tẹ́ ń ṣe súfí, ẹ̀yin tẹ́ ń ṣe lẹ́ ń ṣe súnà, tẹ́ ẹ lẹ́ ń ṣe súnà.
Ẹ lẹ́yìn ṣe súnà.
Ẹ̀yin Tìjàníyà.
Ẹ̀yin Tìjàníyà.
Ẹ pera yín jọ.
Ẹ pera yín jọ.
Ìsìláàmù ẹyọ kan ni.
Ìsìláàmù ẹyọ kan ní, ẹ pera yín ṣọ̀kan.
Wala tatafarraqu fihi.
ولا تتفرقوا فيه.
Kábúrà.
كبر على المشركين ما تدعوهم إليه.
Tá a bá wo gbogbo ibi tí ìnira wà lónìí, ilẹ̀ Lárúbáwá ni. Ìlú tí ò sẹ́tù, tí ń rú gbùdùgbùdù, ilẹ̀ Lárúbáwá ni.
Ilẹ̀ Lárúbáwá ni.
Kí ló fà á? Àìgbàgbọ́yé. Ìjà tá à ń bára wa jà gan nísìnyí, ó ju yìí tí ó yẹ ká mọ báwọn òṣèbọjà lọ. Àbọ̀ òun òṣèbọjà mọ́. Àwa ara wa gan la ń bára wa jà.
Bára wa jà.
Ǹjọ́ yìí sì fún wa láti pe àwọn òṣèbọ?
Tó wá ní sì fún wa láti àwọn òṣèbọ bí?
Ó yẹ kó gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà náà ló ti dọ́dọ̀ wọn rí.
Ọ̀pọ̀lọpọ̀ ti dọ́dọ̀ wọn rí. Lọ́kùnrin balẹ̀ sọ́dọ̀ wọn.
Nǹkan wọn lẹ̀ ń lò.
Lẹ́ ń lò.
Nígbà tí mo túmọ̀ nǹkan kan Mo túmọ̀ rúkìá, ọ̀fọ̀, gbólóhùn ẹbọ wà nú ọ̀fọ̀, ẹbọ ó wà nú ọ̀fọ̀. Gbólóhùn àṣẹ òun ni rúkìá, ṣùgbọ́n ẹbọ wà ńbẹ̀. Ẹbọ ọbẹ̀ ni níjọ́ tí kìnìún kan ti kọ̀lé ọ̀run wá sí kọ̀lé ayé tó ju owó pọ́n. Ṣùgbọ́n ó kìí sìn ẹ wá sọ pé igi èwo ló kókó para lé, igi kìí wó lóko, ṣé igi máa wó lóko kó para lé lóòótọ́?
Ó sì wọ̀.
Wọ́ọ̀dù nìyẹn.
Ọ̀rọ̀ nìyẹn.
Ẹ̀ ń pè ní ọ̀rọ̀ alikala.
Ọ̀rọ̀ nìyẹn.
Àjà kìí jìn kó pèrò ọ̀nà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́ọ̀dù.
Ọ̀rọ̀ nìyẹn.
Ó dà bá a bá gbálẹ̀ tá a bá gbàtà bò ládàrí ẹ̀ sí.
Àtàn.
Kò sẹ́bọ̀ ń bẹ̀ yẹn.
Iṣẹ́ gbogbo yẹn.
Ókè, àwa sọ ní Yorùbá pé nígbà tó yí sí, ó gorí òkè lọ, ó wá kọ́lé sára igi, ń wá ń kọ yín síbẹ̀. Oyin tí ń pọ̀ síbẹ̀ ń ìwòsàn ni kó máa jẹ́ fáwọn èèyàn.
Èèyàn.
Èdè yín ni.
Èyí ni.
Ọ̀fọ̀ fọ́hùn.
Ọ̀kọ́.
Èdè yín ni. Àbí tí a bá kẹ́fẹ́ close èdè yín ní tí ò yá àwọn èèyàn wọn yìí lọ́ọ́ gbà ìyẹn yìí ṣe ń sá máa lọ́ọ́ gbà lọ́wọ́ ẹnì kankan.
Bẹ́ẹ̀ ni.
Babaláwo tó bá rí mi pẹ̀lú òun àbí tá a bá jọ sọ̀rẹ́, tí ò bá sọ kò ní dáa fún un.
Àgbà fún bàbá wo bẹ́ẹ̀.
Kò sì ní láti bọ̀ tán rí.
Ṣé gbogbo agbára omi ní a bá tẹ́ bá sọ́dọ̀ rẹ̀ ní wá kankan?
Ṣùgbọ́n Ọlọ́run ní ká gbọ́ èdè Yorùbá pọ̀.
Ẹ̀sìn ọ.
Ká gbọ́ Yorùbá lágbọ́yé púpọ̀.
Bá kọ́ Yorùbá.
Ẹ a fẹ́ lọ kírun, èwo ni?
Fẹ́ lọ sí sọ̀lá.
A fẹ́ lọ sí sọ̀lá, lárúbáwá náà lẹ́ ń sọ.
Lárúbáwá náà lọ sọ yẹn.
Kí ni pọ́blẹ́mù yìí?
Tàbí ìwé làbúrò máa wọ̀pọ̀.
Ẹ close èdè yìí, ẹ má kúkú sọ Yorùbá mọ́ rárá.
Tábà fi ṣe wùdú, á lọ fi ṣe sọ̀lá.
A fẹ́ sàlùwàlá.
Afẹ́ sọ̀lá ń jẹ́ àgbàlá.
A fẹ́ lọ kírun.
Afẹ́ lọ kírun.
Èwo ní rádàràdà?
Ìwé wọn nàdá. Wọn ní kò tí wọn náà ṣe sí àpèdè.
Tó gbà wẹ̀, oúnjẹ gbà wẹ̀, ẹ máa wo rubbish. Torí ẹ èmi kan máa tọ́ wọn, máa tọ́ wọn, mo lè dá èdè mi kalẹ̀ pé ní igi ewé ló kókó wàrà lé àjẹjẹ kókó ìrọ̀nà bàbá ní àwọn gbàtà ọ̀dà ẹ̀ wọ́n ní yé orí mi ò.
Àwọn ọ̀rọ̀
Ẹ ti pa ọkọ̀ àwọn eléyìí sì rìn jìnnà.
Wọ́n ti lè dáná ọkọ̀.
Wọ́n sáré jẹ́.
وأن أقيموا الدين ولا تتفرقوا فيه.
Alẹ́ ẹgbẹ́ ẹ̀sìn dúró, ẹgbẹ́ ẹ̀sìn dúró.
Ẹgbẹ́ sì dúró.
Iṣẹ́ tàbí àwọn
Iṣẹ́ tá a fi rán àwọn àfáà nìyẹn, ẹgbẹ́ sì dúró ni.
Ẹgbẹ́ ẹ̀sìn dúró.
Ẹgbẹ́ sì dúró ni.
Wàlá tàtà
ولا تتفرقوا فيه.
Ẹ̀yin àfa ìkúra yín mára.
Ẹ kóra yín mára, ẹ ti máa sọ̀kan, ẹgbẹ́ yóò kó.
Ẹ má wẹ̀wù gírí máa ń káyì.
Ẹ má wẹ̀wù kírímọ́tàì.
Ẹ̀sìn jẹ́jẹ́.
Ẹ̀wù fábù.
Bọ́ǹbù wàlá tàtà fara kò fi kábúrá.
كبر على المشركين ما تدعوهم إليه.
Àwọn òṣèbọ níta ẹ fẹ́ pè wọ́n sí nǹkan tó le lára wọn ni.
Tó lé lára wọn ni.
Téèyàn ti ń bá bọ̀ tipẹ́, ẹ wá fẹ́ sọ pé kúkú ń bẹ̀, ó lè. Ẹ̀yin fúnra yín, ẹ ti kọ́kọ́ túnra yín ṣe ná kó tó rọrùn fún yín láti lè pè èèyàn tó kọ.
Ẹ tóra yín ṣe ná bẹ́ẹ̀ ni pé ẹ ti máa ń lẹ́yìn tó rọrùn láti lọ pípẹ́ lórí.
Àmọ́ ẹ túnra yín ṣe, ẹ fẹ́ pé
Ẹ fẹ́ pé lórí, ẹ fẹ́ pa òṣè bọ́.
Àwọn tẹ fẹ́ pé òní dá yín
Wọn à ní da yín lóhùn, wọn náà ní làákàyè, wọ́n sì máa ti lọ.
Wọ́n ti rí pààyàn yìí ò sẹ́tù.
Arípa àánú yín òkun má ògiri tí náà ti lanu, aláǹgbá ti wọ bẹ̀.
Ìrírí ti lanu.
Ó ti lanu.
Lọ.
الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب.
Allah yajtabi ilayhi ma yasha.
الله يجتبي إليه من يشاء.
Ẹni bá wọlọ́ ní ìsàlẹ̀ sá o. Ẹni bá wọlọ́ sẹ́ẹ̀rí Mo sọ̀rọ̀ kan fún sọ ìkìmọ̀ kan fún yín.
Ní ìsàlẹ̀ sá.
Wọ́n fi èèyàn kan jóyè. Nígbà tí fi jóyè yẹn, ó ti wá jẹ ṣé òye yẹn dọ́dọ̀ Ọlọ́run? Ẹ máa tọ́lá yín jẹ. Ṣé èyí mọ̀ bó dọ́dọ̀ Ọlọ́run?
Ẹ kú lọ́dọ̀ ọlọ́bí.
Ẹ̀yin mọ̀ bóyá ẹni tí ẹnìkan kan ò bójú sí, òun lọ́lọ́run pè léèyàn.
Tó pèlè yàn.
Ṣé èyí mọ̀? Allahu yajtabi ilayhi ma yasha.
الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب.
Wa yahdi ilayhi man yunib. Ẹni bá ti ṣetán láti tẹ́rí padà sọ́dọ̀ Ọlọ́run, yìí máa pè sọ́dọ̀ Ọlọ́run, máa fi mọ̀nà lọ́dọ̀ Ọlọ́run, tó jáwọ́ kúrò bí rádaràda, jáwọ́ kúrò bí ìgbéraga, jáwọ́ kúrò bí wàkíwà, jáwọ́ kúrò bí ògùn ṣíṣe, jáwọ́ kúrò bí ẹbọ ṣíṣe, ó jáwọ́ kúrò bí wàkíwà,
Ìgbéraga. Ìwàkiwà, ìwà rádaràda. Kó mi kọjá kó mi ò ṣíṣe. Bí ẹbọ ṣíṣe. Bí ìwàkiwà. Wọ́nranwọ̀nran.
wọ́nranwọ̀nran, Ọlọ́run pè é nù.
Ọlọ́run.